Welcome to Ifa College. I am Iyanifa Awobankefa, and this is the course, the 256 ODÙ IFÁ MASTERY. We're going to identify the 16 major Odus, the 16 principal Odus in this video using the Opele and the Opon Ifa. So the first Odu is Ejiogbe. Now in this concave part, this outer part represents 2, the inner part represents 1. So Ejiogbe is 1, 1, 1, 1 and 1, 1, 1, 1. This is ODÙ IFÁ Ejiogbe, the first Odu. 1, 1, 1, 1 and 1, 1, 1, 1. This is ODÙ IFÁ Ejiogbe. The second one is the exact opposite, ODÙ IFÁ Ọ̀yẹ̀kú Méjì. Ọ̀yẹ̀kú Méjì is 2, 2, 2, 2, and then we have 2, 2, 2, 2, 2, 2, 2, 2. This is ODÙ IFÁ Ọ̀yẹ̀kú Méjì. The third ODÙ IFÁ is ODÙ IFÁ Ìwòrì Méjì. Ìwòrì Méjì. Ìwòrì Méjì is 2, 1, 1, 2, 2, 1, 1, 2. 2, 1, 1, 2, 2, 1, 1, 2. This is ODÙ IFÁ Ìwòrì Méjì, followed by ODÙ IFÁ Òdì Méjì. Some people call it Ìdí Méjì, but in normal Yoruba, proper Yoruba, it is called Òdì Méjì, not Ìdí Méjì. ODÙ IFÁ Òdì Méjì is 1, 1, 2, 2, 1, and then 1, 2, 2, 1. This is ODÙ IFÁ Òdì Méjì. 1, 2, 2, 1, 1, 2, 2, 1. ODÙ IFÁ Òdì Méjì. The next ODÙ IFÁ, which is number 5, is ODÙ IFÁ Ìrosùn Méjì. ODÙ IFÁ Ìrosùn Méjì, which is number 5. Ìrosùn Méjì is 1, 1, 2, 2, 1, 1, 2, 2. 1, 1, 2, 2, 1, 1, 2, 2. That's ODÙ IFÁ Ìrosùn Méjì. Coming at number 6 is ODÙ IFÁ Ọ̀wọ́nrín Méjì. Ọ̀wọ́nrín Méjì. Ọ̀wọ́nrín Méjì is 2, 2, 1, 1, 2, 2, 1, 1. 2, 2, 1, 1, 2, 2, 1, 1. This is ODÙ IFÁ Ọ̀wọ́nrín Méjì. Coming at number 7 is ODÙ IFÁ Ọ̀bàrà Méjì. I hope you are following the signs. Pause it if you want to pause it. You need to go and practice this over and over again. ODÙ IFÁ Ọ̀bàrà Méjì. Ọ̀bàrà Méjì is 1, 2, 2, 2. 1, 2, 2, 2. Ọ̀bàrà Méjì. 1, 2, 2, 2. 1, 2, 2, 2. ODÙ IFÁ Ọ̀bàrà Méjì. Coming at number 8 is ODÙ IFÁ Ọ̀kànràn Méjì. Now you need to note this. This order of the 16 Odus cannot be altered. They are the unalterable order of Ọ̀rúnmìlà. Ọ̀kànràn Méjì is 2, 2, 2, 1, 2, 2, 2, 1. Ọ̀kànràn Méjì. 2, 2, 2, 1. That's ODÙ IFÁ Ọ̀kànràn Méjì. At number 9, we have Ògúndá Méjì. ODÙ IFÁ Ògúndá Méjì. Ògúndá Méjì. Ògúndá Méjì is 1, 1, 1, 2, 1, 1, 1, 2. If you have noticed the pattern of these Odus, some of them, the one before is the exact opposite of the one next to it. This is Ògúndá Méjì. Coming at number 10 is Ọ̀sá Méjì.
Ọ̀sà Ẹlẹ́yẹ. This is the Odù for the mothers. The Odù fún àwọn ìyá mi. ODÙ IFÁ Ọ̀sá Méjì. Ọ̀sá Méjì is 2 1 1 1 2 1 1 1. This is ODÙ IFÁ Ọ̀sá Méjì, 2 1 1 1. And Ọ̀sá Méjì is number 10. Coming at number 11 is ODÙ IFÁ Ìká Méjì. Ìká Méjì. ODÙ IFÁ Ìká Méjì. Ìká Méjì is number 11, and Ìká Méjì is 2 1 2 2 2 1 2 2 2 1 2 2 2 1 2 2. That is ODÙ IFÁ Ìká Méjì. The next ODÙ IFÁ is Òtúrúpọ̀n Méjì, and that's number 12. ODÙ IFÁ Òtúrúpọ̀n Méjì. ODÙ IFÁ Òtúrúpọ̀n Méjì, that's number 12. Òtúrúpọ̀n Méjì is 2 2 1 2 2 2 1 2 2 2 1 2 2 2 1 2 1 2. That's Òtúrúpọ̀n Méjì. The next Odu is Òtúrá Méjì. ODÙ IFÁ Òtúrá Méjì. Òtúrá Méjì is number 13, and Òtúrá Méjì is 1 1 2 1 1 1 2 1 1. This is ODÙ IFÁ Òtúrá Méjì. 1 2 1 1 1 2 1 1. That's ODÙ IFÁ Òtúrá Méjì. At number 14, we have ODÙ IFÁ Ìrẹtẹ̀ Méjì. ODÙ IFÁ Ìrẹtẹ̀ Méjì, which is 1 1 2 1 1 1 2 1. ODÙ IFÁ, this is ODÙ IFÁ Ìrẹtẹ̀ Méjì. 1 1 2 1 1 1 2 1. That's ODÙ IFÁ Ìrẹtẹ̀ Méjì. At number 15, the second to the last of the 16 Odu is Ọ̀sẹ́ Méjì. Ọ̀sẹ́ Méjì, we have 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2. That's ODÙ IFÁ Ọ̀sẹ́ Méjì. And the last one in the order of the 16 major Odus is Òfún Méjì. Òfún Méjì is 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1. This is ODÙ IFÁ Òfún Méjì. This is the 16 major Odus in the unalterable order that Ọ̀rúnmìlà gave us. Beginning at number 1, we have Èjì Ogbè, Ọ̀yẹ̀kú Méjì, Ìwòrì Méjì, Òdí Méjì, Ìrosùn Méjì, Ọ̀wọ́nrín Méjì, Ọ̀bàrà Méjì, Ọ̀kànràn Méjì, Ògúndá Méjì, Ọ̀sá Méjì, Ìká Méjì, Òtúrúpọ̀n Méjì, Òtúrá Méjì, Ìrẹtẹ̀ Méjì, Ọ̀sẹ́ Méjì, and Òfún Méjì. You have to learn all this because every other Odu is a derivative of this. So this 16 by 16, you have, take for instance, you have Ogbe. Ejiogbe is 1 1 1 1. So you have Ogbe. Now the other side, when you have Oyeku, that is 2 2 2 2. A combination of this gives you Ogbe Oyeku. That is the way the Odu Ogbe Oyeku was formed. So the moment you know what the 16 major Odu is, you can identify any other Odu. Ẹ̀làbọ̀rú, Ẹ̀làbọ̀yè, Ẹ̀làbọ̀ṣíṣẹ, Ogbó Atọ́, Àsúre, Ìwòrìwòfún. See you in the next video. I'm Iyanifa Awobankefa, popularly known as Iyanifa Ewa of Ifa College. Ifá gbè wá o, ìṣẹ̀ṣe á gbè wá, àwọn alálẹ̀ ilẹ̀ á gbè wá, àṣẹ.